Ọpẹ́ ni fún Ọlọ́run wa pé ó tún kà wá yẹ láti rí ọjọ́ àkọ́kọ́ nínú oṣù kẹrin ọdún 2023. Olórin yẹn sọ pé ìjà dópin, ogun sì tán, Olùgbàlà jagun mólú, orin ayọ̀ la ó máa kọ, hallelujah. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa jà, ó sì ṣẹ́gun fún wa. Ọ̀pọ̀ lájọ bẹ̀rẹ̀ oṣù kẹta, ṣùgbọ́n wọn ò sí mọ́. Ṣùgbọ́n nípa àánú rẹ̀, ó kà wá yẹ. Ògo àti ìyìn fún Ọlọ́run wa. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa Ọlọ́run alágbára, àjíǹde àti ìyè, a dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí ẹ tún fi fún wa láti rí ọjọ́ àkọ́kọ́ nínú oṣù kẹrin. Bàbá, gba ìyìn kẹ́ gbọ́ ọpẹ́ wa. Ọ̀pọ̀ ló ti kú, ọ̀pọ̀ ló ti ṣègbé, a ò sàn jù wọ́n lọ bí kò ṣe nípa oore ọ̀fẹ́ tí ẹ fi fún wa. Olúwa, bí a ṣe ń fi ìrìn àjò oṣù kẹrin lé ọ lọ́wọ́, bí a ti ń lọ sínú ọ̀rọ̀ náà, Olúwa, fi òye ọ̀rọ̀ rẹ yé wa, kí o sì ràn wá lọ́wọ́ kí a lè jẹ́ alábùkún fún nípa ọ̀rọ̀ náà, ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Àkòrí ìwàásù tòní òun ni ají dìde nínú ògo, ají dìde nínú ògo. Ibi kíkà wa la ó rí nínú Kọ́ríńtì kínní orí 15 ẹsẹ̀ 51. Kíyèsí, ohun ìjìnlẹ̀ ni mo sọ fún yín, gbogbo wa kì yóò sùn, ṣùgbọ́n gbogbo wa ni a ó pa lára dà lọ́gán ní ìṣẹ́jú, ní ìgbà ìpè ìkẹyìn, nítorí ìpè yóò dún, a ó sì jí àwọn òkú dìde ní àìdíbàjẹ́, a ó sì pa wá lára dà. Nítorí pé ara ìdíbàjẹ́ yìí kì yóò lè, ara ìdíbàjẹ́ yìí kì yóò lè gbé àìdíbàjẹ́ wọ̀, àti ara kíkú yìí kò lè ṣàìgbé ara kíkú wọ̀. Ṣùgbọ́n nígbà tí ara ìdíbàjẹ́ yìí bá ti gbé àìdíbàjẹ́ wọ̀, tí ara kíkú yìí bá sì ti gbé àìkú wọ̀ bẹ́ẹ̀ tán, nígbà náà ni ọ̀rọ̀ tí a kọ yóò ṣẹ pé, a gbé ikú mì ní ìṣẹ́gun. Ikú, oró rẹ dà? Isà òkú, ìṣẹ́gun rẹ dà? Oró ikú ni ẹ̀ṣẹ̀, àti agbára ẹ̀ṣẹ̀ ni òfin. Ṣùgbọ́n ọpẹ́ ni fún Ọlọ́run, ẹni tí ó fi ìṣẹ́gun fún wa nípa Olúwa wa Jésù Kristi. Nítorí náà, ẹ̀yin ará mi olùfẹ́, ẹ máa dúró ṣinṣin láì yẹsẹ̀, kí ẹ sì máa pọ̀ sí i ní iṣẹ́ Olúwa nígbà gbogbo, níwọ̀n bí ẹ̀yin ti mọ̀ pé iṣẹ́ yín kì í ṣe asán nínú Olúwa. Èyí ni ọ̀rọ̀ Olúwa. Ní bí a ṣe ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa kà wá yẹ láti rí ọjọ́ àkọ́kọ́ nínú oṣù kẹrin, a gbọ́dọ̀ mọ̀ dájú wípé a jí Jésù Kristi dìde sínú ògo. Ayọ̀ ńlá lèyí jẹ́ fún wa gẹ́gẹ́ bí onígbàgbọ́ wípé nígbà tí ọlọ́jọ́ bá dé, tí àwa náà bá kúrò nínú ayé yìí, a ó lè bá a dìde kúrò nínú òkú. Ibi kíkà wa ò ní ṣe àpèjúwe àwọn ìṣẹ̀lẹ̀ tí yóò ṣẹlẹ̀ ní ọjọ́ ìgbàsókè àwọn àyànfẹ́ tàbí ọjọ́ àjíǹde àkọ́kọ́ fún àwọn onígbàgbọ́ nìkan. Ìbéèrè àkọ́kọ́ ní ẹsẹ̀ 35 dá lórí bí a ti jí àwọn tí ó kú dìde. Ìpè ìkẹyìn yóò dún, a ó sì kọ́kọ́ jí àwọn òkú nínú Kristi dìde. Lẹ́yìn náà, àwọn onígbàgbọ́ tí ó wà láàyè, a ó pa wá lára dà. Ìyapa ńlá yóò wà láàárín àwọn tí wọ́n kọ́kọ́ dìde àti àwọn onígbàgbọ́ tí a wà nínú ayé yìí. Àjíǹde kejì sí ìdájọ́, àjíǹde kejì fún ìparun, àjíǹde kejì fún àwọn tí ò ní Jésù nínú ayé wọn, àwọn tí wọn ò tí ì gbà á gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà wọn. Bí o ṣe ní àǹfààní láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run láàárọ̀ yìí tí ń ṣe ọjọ́ àkọ́kọ́ nínú oṣù kẹrin, àǹfààní mìíràn ló mà ní.
Àwọn kan wà tájọ bẹ̀rẹ̀ ọdún yìí tí ò sí mọ́, wọ́n ti filẹ̀ bora bí aṣọ, ṣùgbọ́n orí ọ̀fẹ́ lórí gbà, ó wàá gbọ́dọ̀ ṣí orí ọ̀fẹ́ yìí lò ó. Nítorí náà ni ó ṣe láǹfààní láti gbọ́ ọ̀rọ̀ yìí lónìí wípé àjíǹde méjì ní ń bẹ. Àkọ́kọ́, àwọn tí wọ́n ti gbàgbọ́, tí a ti sin, àwọn tí omi ti gbé lọ, àwọn tí oríṣiríṣi ìjà bá ṣẹlẹ̀ sí wọn ṣùgbọ́n wọ́n wà nínú Kristi tí wọ́n tó kú. Nígbà tí àjíǹde àkọ́kọ́ bá ṣẹlẹ̀, irú àwọn bẹ́ẹ̀ ló máa kọ́kọ́ jíǹde. Àwọn tí a wà láàyè tí a wá jẹ́ onígbàgbọ́, àwa náà a ó bá wọn lọ. Àjíǹde àkọ́kọ́ nìyẹn. Ṣùgbọ́n àjíǹde kejì, òun ni àwọn tí wọ́n ti kú láìsí Jésù, láì ní Jésù, àwọn náà wọ́n ò jíǹde, ṣùgbọ́n àjíǹde tiwọn sínú ìparun ni, sínú wàhálà ni, sínú ìpayín keke ni, sínú ọ̀fọ̀ ayérayé ni. Mo gbàdúrà fún gbogbo olùgbọ́ ọ̀rọ̀ Ọlọ́run láàárọ̀ yìí, àjíǹde ibi, àjíǹde ìdààmú kì yóò jẹ́ ìpín rẹ. Nítorí náà, o nílò láti ṣèpinnu lónìí. Ènìyàn ni ọ́, o lágbára láti yàn. So yàn lónìí láti jọ̀wọ́ ayé rẹ fún Jésù gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà rẹ, kí ìdìbàjẹ́ ayérayé kó má bàa jẹ́ ìpín rẹ. Gba Jésù gbọ́ lónìí, kọ ẹ̀ṣẹ̀ rẹ sílẹ̀, ẹ̀ṣẹ̀ tó wà lọ́wọ́ rẹ kọ sílẹ̀ kí o sì gbà á gbọ́ gẹ́gẹ́ bí olùgbàlà rẹ. Nígbà náà ni Ọlọ́run yóò tó yọ́nú sí ọ. O ìjẹ́ ọjọ́ mọ̀ pé àǹfààní lo nílò láti rí ọjọ́ àkọ́kọ́ lónìí. So o nílò láti jọ̀wọ́ ayé rẹ fún un kí àǹfààní tí Ọlọ́run fi fún ọ yìí kó lè pẹ́ títí, kì í ṣe nínú ayé yìí nìkan ṣùgbọ́n ilé ayérayé. Wá sọ́dọ̀ rẹ̀ lónìí. Ó ní mo dúró lẹ́nu ọ̀nà, mi ń kọ̀ọ̀kùn, bí ẹnikẹ́ni bá gbóhùn mi kí ó sì ṣí ọkàn rẹ̀ payá, Jésù ṣèlérí pé òun yóò wọnú rẹ̀ lọ, òun ó sì bá a jẹun. So ṣí ọkàn rẹ payá sí Ọlọ́run lónìí kí Olúwa kó bá lè rọ̀jò ìbùkún rẹ̀ sórí ayé rẹ lónìí àti nínú oṣù tuntun tí a ṣẹ̀ṣẹ̀ mú lónìí. Ǹjẹ́ o ṣetán láti jọ̀wọ́ ayé rẹ fún Jésù? Ẹ jẹ́ ká gbàdúrà. Sọ fún Ọlọ́run lónìí, Olúwa, mo ti ṣetán láti mọ̀ ọ́. Mo fẹ́ kó ipa nínú àjíǹde àkọ́kọ́ sí ìyè ayérayé. Jọ̀ọ́ gba ọkàn mi là. Mo ti ṣetán lónìí láti jẹ́ tìrẹ. Sọ fún Ọlọ́run, yóò sì gba ọkàn rẹ là. Ẹ jẹ́ ká gbàdúrà papọ̀. Ọlọ́run ayérayé, a dúpẹ́ lọ́wọ́ rẹ fún ìrètí àjíǹde tí ẹ fi ka iwájú wa. Ràn wá lọ́wọ́ kí a lè gbáradì ní kíkún fún àjíǹde níkẹyìn ọjọ́ ayé wa. Kà wá yẹ láti kópa nínú àjíǹde àkọ́kọ́, èyí tí ó mú wa lọ sínú ìyè ayérayé. Gbogbo ìwà ibi, gbogbo ìwà ẹ̀ṣẹ̀, Olúwa gbà á kúrò ní ọwọ́ wa. Ràn wá lọ́wọ́ Olúwa kí a lè jẹ́ tìrẹ títí láéláé. Bẹ́ẹ̀ ni yóò rí. Olúwa, mo gbàdúrà fún gbogbo àwọn ọmọ rẹ bí ẹ ṣe wo oṣù tuntun yìí, oṣù àjíǹde, gbogbo ohun tó kú nínú ayé rẹ, mo sọ tẹ́lẹ̀ ní orúkọ Olúwa, gba àjíǹde. Agbára tó jí Jésù Kristi dìde kúrò nínú òkú yóò jí gbogbo ohun tó kú nínú ayé rẹ dìde. Wò ó gba àlàáfíà, gbogbo ohun tó ti kú nínú ilé rẹ, nínú iṣẹ́ rẹ, ní okòwò rẹ, mo gbàdúrà agbára àjíǹde yóò jí wọn dìde. Gbogbo egungun gbígbẹ nínú ayé rẹ lónìí yóò gba ìyè. Wàá rí bá ti ṣe, wàá rọ́nà gbégbà. Orin ayọ̀ Olúwa yóò fi sẹ́nu rẹ lóṣù yìí. Bẹ́ẹ̀ ni yóò rí. Ó ti rí bẹ́ẹ̀ ní orúkọ Jésù Olúwa wa. Àmín. Mo kí wa pé a kú oríire pé a wo oṣù tuntun lónìí. Mo gbàdúrà pé ayọ̀ àjíǹde yóò jẹ́ ìpín gbogbo wa. Bẹ́ẹ̀ ni yóò rí. Mo fẹ́ rọ̀ wá, jẹ́ ká fi fọ́nrán ìránṣẹ́ sí gbogbo ènìyàn. Bí a dẹ̀ ṣe ń ṣe bẹ́ẹ̀, Olúwa yóò sọ̀rọ̀ wa dayọ̀. Ẹ ṣé, Olúwa yóò bùkún yín.